Alhaji Dáúdà Epo Àkà, òun ló ní orin tó kọ́kọ́ wọ Èkó, pé olórin máa wọ Èkó láti Ìbàdàn. Dáúdà Epo Àkàrà ni. Àwọn six members ní ẹgbẹ̀lẹ̀ Èkó. Àwọn ẹlẹ́ran lẹ́kọ̀ọ́ wọ́n fẹ́ràn ẹ̀. Gbogbo àwọn mọ́tò, àwọn pààtì fẹ́ràn rẹ̀ lẹ́kọ̀ọ́. Àwọn tí wọ́n bá ti àjọ ọmọ ìlú òkè, ọmọ Ìbàdàn, ọmọ Sẹ́yìn, ọmọ Kíngbá, ọmọ Ọ̀yọ́. Wọ́n pe àwọn ẹgbẹ́ kan six members ńjọ́ náà lọ́hùn-ún. Iná wọn ń jò bíi ẹgbẹ́ six members. Wọ́n ju mẹ́fà lọ, ṣùgbọ́n six members wọ́n ń pè wọ́n. Olówó ń gbogbo wọn. Ọlọ́run wá yọ̀ǹda fẹ́ Dáúdà Epo Àkà fún wọn. Bó ṣe wọ Èkó, àwọn èèyàn máa bàárín èèyàn jẹ́. Ayé lọ́ bàárín Ìyàndá Sàwábà àti Barrister jẹ́. Kèé sàǹjànú, àwọn èèyàn ló yé sí wọn láàrin. Ẹ̀sìn kí ìsà amọ̀rí tó ẹ̀ Sàwábà mọ̀ ti gbó nílùú yín. Sàwábà ní mọ̀ ń bá lòdè. Kódà wọ́n sí àpótí tiẹ̀ fún lọ́tọ̀ ni wọ́n á gbé báàgì kọ́kínní máikrófóònù ẹ̀. Owó tí ń pa gán jowó Sàwábà lọ. Kí mọ́tàn yín kò lè padà ọ̀dọ̀ yín mọ́, Kàmọ́ ò lè padà ọ̀dọ̀ yín mọ́. Pé Kàmọ́ Àyànsọ́lá ẹ̀yà fọ́tò rẹ̀ wá kárì. Ó di parapara láyé Polaroid, láyé wétàǹgẹ̀tì. Alábòsí ò ní wówó ẹ̀tì. Ẹ bá ń yà bí ṣe ń lùlù, wọ́n tún fọwọ́ kọ́ lọ́rùn. Àwọn tí wọ́n fẹ́ lọ ṣèbàjẹ́ náà nu o. Wọ́n fọwọ́ kọ́ Àyànsọ́lá lọ́rùn ìpara para para. Wọ́n mú fọ́tò òde lábọ́rè. Alhaji Barrister ti rẹ̀ kẹ́lẹ̀. Ntí wọn bá wá kọ́kọ́ sọ fún ni kò ní wádìí ẹ̀ wò. Lẹ́yìn ìgbà yẹn, Sàábà lọ pé òun fẹ́ parí ìjà láàrin Kàmọ́ Àyànsọ́lá. Álàmọ́sẹ̀rí ń tọ́pamọ́ ojú Ọlọ́run tó. Sàábà ní òun fẹ́ parí ìjà Àyànsọ́lá torí pé Àyànsọ́lá jẹ́wọ́ fóun pé òun fẹ́ lọ sọ́dọ̀ Múfà ní Kútọ́nù. Alápàlà kan rè ní Kútọ́nù ńjọ́ náà, ìdajì àpàlà, ìdajì fújì ní kọ. Kò sí ó ní gbogbo ayé ń gbọ́n Kútọ́nù. Ọwọ́ àfọwọ́ fa Àyànsọ́lá mọ́ra pé tí Àyànsọ́lá báyìí dọ́dọ̀ òun Kútọ́nù, eré òun ó tún lọ òkè. Ọkọ̀ tún la tí Àyànsọ́lá ó lọ sí Kútọ́nù lọ sọ fún Sàábà, ẹ má lọ Kútọ́nù. Oníṣẹ́kẹ́bi ọ̀pá òun kú ni. Ṣé tó ń jẹ tẹ́ ẹ máa jẹ ẹja máa jọ lọ play. Bá a bá dé play, ẹ ń bá a bá pa owó àmọ́ fún yín ní nǹkan. Ẹ má lọ Kútọ́nù, kí lẹ̀ ń wá káàkiri? Ẹ má ẹja jọ máa lọ play tí ẹ wí kò pé ẹ wá lùlù fún mi. Ó ní onílù tiẹ̀ tọ́wọ́ ẹ̀ yí gan-an, ṣùgbọ́n gẹ́gẹ́ bí seniority ti ń bẹ nù lù, bọ́gà onílù bá ní gbé àpàlà ọwọ́ rẹ̀ wá bá mú kọ̀ǹgọ́ dàbí kó tiẹ̀ ti dèlú tiẹ̀, kó ti dìínú láìlọ́nù báàgì láti lé. Ìyá kan sọ fún ni pé sún àga rẹ̀ ẹgbẹ́ kan, òun ó di ẹni tí ń bá kìnnú. Seniority ń bẹ́ ń bẹ́. Nígbà wá ń dùn mọ́ Sàábà náà, wọ́n jọ ń lòde lòde lòde, ṣùgbọ́n àwọn kan tún sọ fún Sàábà pé nǹkan ń bẹ pẹ̀lú ọkùnrin tí ń tẹ̀ lé ọ lọ play yìí o, ọ̀ ń bọ̀ ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ o. Ní Sàábà bá gbéra ló lè Èkó, ọlọ́ba Barrister, Alhaji àgbà, ọlọ́njẹ́mi yóò gùn. Ọ̀rọ̀ ẹ̀ Àyànsọ́lá àti ọ̀rọ̀ yín ni mo fẹ́ wá yanjú. Mo fẹ́ kọ́ padà sínú báǹdì padà. Barrister kọ́kọ́ wo Sàábà báyìí, wọ́n kọ́kọ́ wò ó, ẹni tínú ti ń bí burúkú kó tó dé. Sàábà náà ti rọ́wọ́ ọ̀jà ńlá sa ilé tó ń wọ̀ dàrẹ́ẹ̀tì tẹ́lẹ̀ tó dé, tẹ́nìkan kan ò ní dá ọ dúró, tó gorí òkè lọ bá làájì tẹ́jọ́ máa sọ̀rọ̀. Ó ti ń di pé ẹ kọ́kọ́ dúró náà, àwọn àlejò kan wà lọ́dọ̀ wọn. Barrister wa ní Síkírù Àyìndé organization àti ó ṣe papọ̀ mọ́ Sàwábà Ìyàndá. Ṣé ò lọ́ọ́ parí ìjà wa àbó mú mi lọ bẹ́ẹ̀ ó mú wa bẹ̀ mí òun wá dà báyìí? Barrister sábìínú jọ náà, ó fi ẹ̀hónú hàn sí Sàwábà pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń play, gbogbo bẹ́ẹ̀ ṣe ń lọ play, èmi gbogbo fọ́tò rẹ̀, gbogbo eré ntẹ, gbogbo ibi tó ti ń bọ̀ lùlù, èwo ni gbọ́ ń bẹ̀. Bó náà ṣe gbéra tó bínú tó padà àbàdànù, ọwọ́ á mú lójú pálí. Alhaji Kàmá Àyànsọ́lá mọ̀ sọ́ di captain látòní lọ. Mo kó gbogbo òlùlé ọlọ́wọ́. Máìkì tí máa gbé sẹ́yìn àgbo tẹ́lẹ̀, tí máa gbé sí kọ̀rọ̀ tẹ́lẹ̀, ọwọ́ àmọ́ gbé síwájú lẹ́gbẹ̀ẹ́ ní ibi tí gbogbo náà ramárama ó ti tẹ̀ sí. Tó bá kọrin lọ kọrin bọ̀, yóò ké Àyànsọ́lá bí Ògún ṣe mú kú táyẹ̀ mọ́ràn nù. Ìjà bá dé, ọkọ́kọ́ dùn yùngbà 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 yùngbà. Ṣùgbọ́n nígbà tí àwọn àjálù, àwọn oríṣiríṣi nǹkan bẹ̀rẹ̀, ń bá ju ni lọ, ó lè ju nínú. Alhaji Dáúdà Epo Àkàrà ọwọ́ Èkó pẹ̀lú ọwọ́ tó lágbára, ó wá bẹ̀rẹ̀ sí ní rí eré gbà lẹ́kọ̀ọ́. Ọlọ́run gba Èkó lé Dáúdà Epo Àkàrà lọ́wọ́. Lọ́jọ́ kan ni wọ́n fẹ́ bọ̀gún àjọbọ, wọ́n ní wọ́n pé òun Dáúdà Epo Àkàrà Àwọn fans Àyìnlá Ọmọwúrà náà pé òun èyí sì jìnnà sí Mùṣín gbà náà. Níjọ́ náà wọ́n ti ń rí Àyìnlá Ọmọwúrà dáadáa, wọ́n ti máa ń rí dáadáa lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n bíi new star tí ṣẹ̀ṣẹ̀ ń jáde bọ̀, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ti Alhaji Dáúdà Epo Àkàrà ń jọ́ náà. Àyìnlá Ọmọwúrà ti débẹ̀ látọ̀sán, tí ń dalẹ̀ ẹrú, tí ń ṣeré, tí ń pawó. Ń gbọ́ dọwọ́ alẹ́ gbèrè, lẹ́pọ̀ àkàrà ló dé pẹ̀lú àwọn ikọ̀ ẹlẹ́ni 26 rẹ̀. Bó sì ṣe débẹ̀ báyìí, ó gorí stéèjì pẹ̀lú olùkẹ̀rẹ̀ tán babaláwo máa gbé lọ́wọ́. Ó wọlé pẹ̀lú orin rẹ̀ tuntun kan tó ní agbára ńgbà náà táwọn èèyàn fẹ́ gbọ́. Ẹ̀yọ́túndé, Ẹ̀yọ́túndé, Ẹ̀yọ́túndé ní ń pe àwọn àyájọ́ tó lágbára lágbára láàrin ẹ̀. Wọ́n ní bí gbogbo orí stéèjì, bí gbogbo ojú agbó ṣe dàrú nù. Ó lè sọ fàlejò, gbogbo kálukú gbàgà, ó diwájú Dáúdà Epo Àkàrà. Wọ́n ń kọrin lọ, wọ́n ń kọrin lọ. Bíjà bá tún ti fẹ́ ṣẹlẹ̀, kí wọ́n pàgò pò ó. Tún múlù kẹ̀kẹ́ kan ní ọ̀rara máa fi ni ó fi máa dàrẹ́ tí wọ́n ẹ̀yìn báyìí. Bí bá ti ń jù, bí bá ṣe ń jù báyìí ni ọ̀rọ̀ ìjà wọn tún máa túká. Pé eléyìí mọ̀ múra wá láti Ìbàdàn, ó dé pẹ̀lú oríṣiríṣi àwọn àyájọ́ tó lágbára. Ọ̀sàṣeré ọgbà yìí ń jọ́ náà kí má bòpò lọ ilé olóró. Wọ́n ń padà bọ̀ látẹ̀kọ́, wọ́n dé ojú alápákó báyìí. Ẹ̀ bàbá ń bọ̀ látẹ̀kọ́ lẹ́xpress, ibì kan ń bẹ tí wọ́n ń pè lálápákó ká tó dé Gúrú Màràjì. Ibẹ̀ mọ́tò wọn ti lásídẹ̀ǹtì, ọkọ̀ Epo Àkàrà lásídẹ̀ǹtì ńjọ́ náà tí àwọn méjì sì kú lójijì nínú ọkọ̀ rẹ̀. Eléyìí mú jayà bá Epo Àkàrà. Àwọn méjì tó kú, Dáúdà Onílù àti Ọmọbúadé Elégbè, àwọn méjèèjì ló kú kó tó dé Ìbàdàn. Nígbà wọn gbókun ẹ̀ Dáúdà tí wọ́n lọ sin wọn àtọmọbúadé, tẹkún tìbànújẹ́ ẹni gbogbo gúrùpù Epo Àkàrà fi sin wọn ńjọ́ náà. Làwọn èèyàn wá ní à orí rẹ lọ́yọ̀ọ́, ókọ rẹ ní á pè sí nǹkan tó yẹ pé kí Dáúdà ó kú, kí Dáúdà ó kú. Ṣùgbọ́n ńgbà bàbá tiẹ̀ ti sì ọ́ jiná nínú ọjọ́ wò ó kú ló fi jẹ́ pé onílù lọ́gbà kú rẹ kú. Àwọn èèyàn náà ní o kò síbì kan tẹ́nìkan ti mú èpè tó ti ṣépè lójú wọn o. Àwọn náà ní à ń lọ sọ pé wọ́n fún mọ́tò yín lépè ní ẹ̀ẹ̀mẹ́ni tẹ́ ẹ bá ṣeré papọ̀ ni. Àyìnlá Ọmọwúrà lóògùn burúkú pọ̀, oògùn rẹ̀ pọ̀, láì ṣe nǹkan kan tó jẹ́ pé wọn ò rí ẹni ẹlẹ́ni níbi títí ń ṣépè. Ọ̀rọ̀ ẹ bá Àyìnlá Ọmọwúrà lọ́kàn jẹ́ débi pé ó torí ẹ̀ wá Bàdàn. Ó wá Bàdàn, ó sì wá bẹ àwọn ará Àbàdàn pé òun ọ̀mọ́wọ́ òun ọ̀mẹsẹ̀ ń pa ọ̀rọ̀ yìí. Kódà ó lọ ilé Dáúdà Epo Àkàrà nílé wọn ń pópó ńjọ́ náà. Bàbá àgbàlagbà, bàbá ọmọ tapírí tó bí Epo Àkàrà, ó ní Àìlá, ó sì rí mi báyìí, ó sì fẹ́ ṣe mí báyìí, Dáúdà pọ̀ lọ́wọ́ mi. Wọ́n ní bàbá àrí ń ọmọ nǹkan kan pa ẹ. Bí wọ́n ṣe dì mọ́ra wọn tí wọ́n di ọ̀rẹ́ nu, wọ́n dọ̀rẹ́ àpàpàǹdodo. Ṣùgbọ́n jaya ìbẹ̀rù jaya rẹ̀ kọjá Dáúdà Epo Àkàrà ó lè wọ Èkó mọ́. Bí wọ́n bá pè é sẹ́kọ̀ọ́, bíi pé èèyàn méjì ó tún kú, ásídẹ́ǹtì ó ṣẹlẹ̀, àmẹ́ni wọ́n tún pé ó kọ rẹ̀ sí àgádágodo. Àwọn èèyàn nu wo èèyàn abìdí yàn-yàn. Àwọn èèyàn náà ní wọ́n lọ ọ̀dọ̀ Dáúdà Epo Àkàrà tí wọ́n lọ sọ fún un pé ó wàá jókòó, ó fẹ́ di local champion, wọ́n ń ra coaster fún ọ, wọ́n ń ra nǹkan kan fún ọ, kọ́ ọmọ bá rí, kọ́ ọmọ bá mọ bí wọ́n ṣe ń yàn ọ́ jẹ ni wọ́n yàn ọ́ tà. Àwọn barisita tí wọ́n wà lẹ́kọ̀ọ́, ọmọ iye ilé rẹ̀ tí ń bẹ lẹ́kọ̀ọ́, ilé mélòó lọ́kọ́, wọ́n ra coaster fún ọ, kọ́kọ̀ọ̀kan ó tó gbó, wọn ó ti pààrọ̀ rẹ̀, wọ́n ó ti gbé mọ́tò míì fún ọ, sẹ́yìn la fẹ́ jẹ ni. Hey! Wọ́n lọ rèé poison mind Dáúdà Epo Àkàrà sí bàbá Adétúnjì. Àwọn náà wọ́n gbé lẹ́yìn lọ bá ẹni tó lọ ṣàwo fún, ọ lọ ṣàwo fẹ́ lòmíì, ẹlòmíì tó ṣàwo fún ojú àpá òjòjú ara, ọ padà sọ́dọ̀ bàbá Adétúnjì. Bàbá Adétúnjì wá ní Dáúdà Epo Àkàrà ó sì láàyàn ọ jẹ sáà tún wá ṣé ẹni tó tún lọ bá náà sóun náà tún yàn ọ jẹ nígbà ó sọ pé àwa ń yàn ọ jẹ. Nígbà àwọn bàbá tún ra Mercedes, wọ́n tún ra mọ́tò, wọ́n tún ra nǹkan míì fún, wọ́n tún ra coaster. Wọ́n bá ní ìwọ Epo Àkàrà, Ọlọ́run mọ̀jọ́ ó ṣe local champion kú.
Ọ̀wá ṣé ìwọ ti dé ìlú èbó rí ni? Ìlú èbó tí Barrister ń lọ bí ẹni ń lọ rèé ra nǹkan ọbẹ̀. Ó lọ London, ó lọ Amẹ́ríkà, ó sì ń pera rẹ̀ lélẹ́rẹ́. Àmẹ́ni tí ó ràn ọ́ lọ ìlú èbó wá. Wọ́n gbé lídà lẹ́yìn, lídà dé, ọlọ́rẹ̀ bá Dáúdà Epo Àkàrà, wọ́n jọ sọ̀rọ̀. Ṣé ti London ni àgbà físà fún yín, àmú yín lọ. Ọ̀sà ó kúrò lọ́dọ̀ Adétúnjì, ó tún lọ ṣàwò fún lídà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ayé a máa da ibi tó bá dùn, tó bá dáa, ayé a máa dàrú púpọ̀. Èyí tá à ń sọ ẹ̀, wọ́n lè pé wọ́n tún fẹ́ dájà lẹ̀ lágbo fújì. Rárá o, kò sí ní tẹ̀mí fẹ́ géènì ńbẹ̀. Mi èyí sórí record, mi ò ń ṣe label owner, mi ò ń ṣe ẹnìkan tí ń wá content káàkiri. Content tèmi, Ọlọ́run ti fún mi látọ̀run wá. Kódà bí mo bá ń pàtẹ́wọ́, àwọn tí wọ́n follow mi ò ní kúrò lẹ́yìn mi, nítorí wọ́n mọ tí wọ́n ń gain nínú ọ̀rọ̀ mi pé ọ̀rọ̀ ọgbọ́n àti làákàyè. Akọ́láwọlé Olóòtú ọmọ Àdábánijà, gẹ́gẹ́ bí aláṣekù ilẹ̀ Yorùbá, tí mo sì tún jẹ́ olóyè pàtàkì, tí mo jẹ́ mọ́gàjí ńlú Ìbàdàn, tí mo sì rí ìrírí tó pọ̀ nínú entertainment, nínú ìmọ̀ràn tí mò ń gbà yín, Alhaji Kollington Àyìnlá, opportunity ni fún wọn láti parí aáwọ̀ tí ń bẹ ní gbogbo ìjà fújì. Tí wọ́n bá sì parí ẹ̀ tí ẹ̀ tí ó parí rẹ̀ ẹ̀ ń bọ́yá ṣé generation wa, Ọlọ́run lè ṣe o, Ọlọ́run lè gbẹ́ lòmíì dìde o. Bàbá Kollington, ẹ̀ mọ́jọ́ rẹ̀ yín o, ẹ parí gbùngbùngbùn tí bá ń bẹ láàrin gbogbo òun fújì ni àti gbogbo eléré. Ìṣọ̀kan, peace, kí peace reign.